Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Lẹ́yìn ètò tí a gbé wá òun ni a pè ní ìdíje ìṣẹ̀ǹbáyé. Tí ìdíje ìṣẹ̀ǹbáyé yìí, a gbé ètò yìí kalẹ̀ nítorí àwọn ọmọ àti àwọn ọmọ àti àwọn àti àwọn àbúrò wa.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà.
Wọ́n ní ìgbè jẹ́ òrìṣà wo? Ìgbè.
Ìgbín jẹ́ òrìṣà ńlá. Ẹ pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún òrìṣà ńlá àbí Ọbàtálá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Ìbéèrè náà lọ báyìí o. Wọ́n ní dárúkọ àṣà mẹ́ta tí ó wà nínú ìṣẹ̀ṣe Yorùbá. Àṣà mẹ́ta tó wà nínú ìṣẹ̀ṣe Yorùbá.
Àṣà ìsọmọlórúkọ.
One, two,
Àṣà ìsìnkú. Àti àṣà ìgbéyàwó.
Ẹ̀fọ́. Ní dárúkọ oríṣi irun méjì táwọn obìnrin máa ń ṣe.
Kùkú, pàtẹ́wọ́.
Pàtẹ́wọ́ mi, pàtẹ́wọ́ fún un.
Wọ́n ní dárúkọ ẹyẹ tó máa ń ṣe nǹkan oṣù.
Ẹ́.
Òdèré.
Ẹyẹ náà ni ẹyẹ àdán. Odídẹrẹ́ ni.
Ó dùn mọ́ mi púpọ̀ jù, ó sì ń wú mi lérí gẹ́gẹ́ bí ìdíje tí ẹ̀yin èèyàn ń gbé kalẹ̀ yìí. Kíní yìí wà fún gẹ́gẹ́ bí kí ẹlẹ́sìn yòókù wọn má fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀ lọ, torí pé tírú ìdíje yìí ọba máa wáyé, olúkúlùkù ò ní mọ ẹ̀sìn rẹ̀ ní ẹ̀sìn. Ọlọ́run má jẹ́ kí ọmọ wa kó di ọmọ ọlọ́mọ.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.